Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 2023. Ìròyìn àpapọ̀ òun làbúwá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Àbíọ́dún. Ṣáájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó ń bẹ nínú rẹ̀. Aláṣẹ Muhammadu Buhari torílẹ̀-èdè Nàìjíríà ti pé òun fún àjọ NUPRC ní agbára tó láti máa ṣe àkóso bí epo ti ṣe ń bọ̀ta lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ìfowópamọ́ àpapọ̀ torílẹ̀-èdè yìí ti fọwọ́sẹ̀ láfọlọ́run ṣẹ̀rí pé àwọn ṣetán láti fi ìyà jẹ àwọn iléeṣẹ́ ìfowópamọ́ kéékèèké yòókù èyí tí ń ràgàbo àwọn iléeṣẹ́ tó wá láti òkè òkun tí wọn ò ní ìwé ẹ̀rí tó láti ṣiṣẹ́ tẹ̀wájú. Àwọn agbébọn ti kọlu ìpínlẹ̀ Kaduna, kó àwọn èèyàn tó tó 40 níye gbé lọ nínú ilé ìjọsìn kan èyí tó wà ní ìpínlẹ̀ Kaduna. Akànṣẹ́kù bí òjò kan tẹ́lẹ̀ rí ti kan aya rẹ̀ títí tó fi padà dé bèbè ikú ní ìpínlẹ̀ Ondo. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè Nàìjíríà tọ́jọ́ orí wọn ò ju ọmọ ọdún 17 lọ, ìyẹn Golden Eaglet, ni wọn yóò máa figagbága wàyí o pẹ̀lú ikọ̀ Burkina Faso nínú ìdíje èyí tí ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba aláṣẹ Muhammadu Buhari ti pé òun ti ró àjọ NUPRC ní agbára tó láti tẹ̀wájú wípé àwọn nìkan lọ́lágbára tó bẹ́ẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọ́ àwọn epo tó ń bọ́ta lórílẹ̀‐èdè Nàìjíríà. Aláṣẹ Muhammadu Buhari pẹ̀lú lẹ́tà tó fi ránṣẹ́ sí àjọ NUPRC tòun ti àjọ tí a mọ̀ sí NMDPRA, níbẹ̀ ló ti pé àjọ NUPRC nìkan lòun fún ní àṣẹ láti bẹ̀rẹ̀ sí ní darí bí epo ti ṣe ń jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Aláṣẹ Muhammadu Buhari pẹ̀lú lẹ́tà tí ó kọ sí àjọ NUPRC àti àjọ NMDPRA lọ́jọ́ kẹta oṣù karùn-ún ọdún 23, níbẹ̀ ló ti ń ṣàlàyé wípé ogunlọ́gọ̀ wàhálà ti ń bẹ nílẹ̀ tẹ́lẹ̀ lórí tani ó ní agbára tó bẹ́ẹ̀ gẹ́ láti ṣàkóso bí epo ti ń jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti pé àjọ NUPRC lòún gbàgbára náà fún o. Aláṣẹ Muhammadu Buhari tó wá tẹ̀wájú pé kí àjọ méjèèjì sì dáwọ́ tó tẹ̀lẹ̀ náà lórí wípé à ń tẹ̀wájú lórí ṣíṣe alákòóso fún bí epo ṣe ń jáde lórílẹ̀‐èdè Nàìjíríà títí tí wọ́n yóò fi ṣe àgbékalẹ̀ ikọ̀ PIA lórílẹ̀‐èdè Nàìjíríà. Aláṣẹ Muhammadu Buhari ó ti nàwọ́ gan bí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe mọ̀ lábẹ́ òfin wípé àjọ NUPRC nìkan làwọn fọwọ́ sí lábẹ́ òfin kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bí epo tí yóò ti ṣe jáde lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú tukọ̀ rẹ̀ lábẹ́ òfin èyí tó ṣe àgbékalẹ̀ rẹ̀ lónìí òfin ti PRA tọdún 2021. Ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà ló ti fọwọ́lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí pé àwọn ṣetán láti fi ìyà jẹ iléeṣẹ́ ìfowópamọ́ kéékèèké kankan èyí tó àwọn bá tó wípé níṣe ni ó ń ràgàbo àwọn iléeṣẹ́ míì tó wá láti òkè òkun láti wá ṣiṣẹ́, àmọ́ tí wọ́n kọ̀ láti gba ìwé ẹ̀rí mo yege. Ìròyìn fi léde wípé ẹni tó jẹ́ ọ̀gá àgbà ìyẹn ní báǹkì àpapọ̀ ẹ̀ka èyí tí ń rí sí owó lórílẹ̀ Nàìjíríà, Mohammed Musa, ó fi ọ̀rọ̀ múlẹ̀ wípé báǹkì àpapọ̀ làwọn ti gbé òfin tuntun kalẹ̀ wípé àwọn iléeṣẹ́ báǹkì kéékèèké tí wọn ò ní agbára tó bẹ́ẹ̀ gẹ́ mọ́ láti bẹ̀rẹ̀ sí ní ràgàbo àwọn tí ó jẹ́ iléeṣẹ́ ìfowópamọ́ tó wá láti òkè òkun. Ó pé àwọn iléeṣẹ́ yìí ni wọ́n ní agbára tó bẹ́ẹ̀ gẹ́ láti wá gba ìwé ẹ̀rí mo yege máa ṣiṣẹ́ nìtò ṣó lọ́dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí o.
Báǹkì àpapọ̀ torílẹ̀-èdè Nàìjíríà tún tẹ̀wájú pé ẹnikẹ́ni èyí tó bá bà àbí báǹkì kankan èyí tó bá ṣẹ̀ sí òfin yìí làwọn yóò gba ìwé ẹ̀rí máa ṣiṣẹ́ nìṣó èyí táwọn ti fún wọn tẹ́lẹ̀, àbí kí àwọn gbé fi ìyà tó pọ̀ jẹ̀wọ́n. Nínú ọ̀rọ̀ èyí tí Mohammed tó fi léde, ìyẹn Musa, níbẹ̀ ló ti ń ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn báǹkì tó ń ti iléeṣẹ́ ìfowópamọ́ tí wọ́n wá láti òkè òkun ni wọ́n ní ẹnìkan èyí tó ń ṣojú wọn lórílẹ̀ Nàìjíríà, tó ti jẹ́ pé ó ń tàn wọ́n láǹfààní láti wá sí báǹkì àpapọ̀ kí wọ́n lè wá gba ìwé ẹ̀rí mo yege. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn ti fi léde lórí ohun tí wọ́n yóò mú wá kí wọ́n lè wá gbàwé àṣẹ àti máa ṣiṣẹ́ nìṣó lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbébọn ni wọ́n ti ya wọ ìpínlẹ̀ Kaduna níbi tí wọ́n ti lọ rèé jí àwọn èèyàn tó tó bí 40 gbé lẹ́yìn tí wọ́n ń sin Olódùmarè nínú ilé ìjọsìn kan. Ìròyìn ti fìdí rẹ̀ múlẹ̀ pé ilé ìjọsìn tó wà ní Bẹ́gẹ́ Baptist Church èyí tó bẹ ní Madala ní Buruku Baringi ní ìpínlẹ̀ Kaduna èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Chikun náà ni àwọn agbébọn ajínigbé ti ya wọbẹ̀. Ẹni tó jẹ́ adarí tó ń ti alága fún àjọ CAN ẹ̀ka ìpínlẹ̀ Kaduna, Reverend John Joseph Ayab, ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn agbésùmọ̀mí agbébọn ni wọ́n ya wọ ilé ìjọsìn Bẹ́gẹ́ Baptist Church èyí tó wà ní Madala ní Buruku Baringi ní ìjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ Kaduna o. Ó pé níbẹ̀ ni wọ́n ti jí èèyàn tó tó bí 40 gbé lọ. Ó pé ní dédé aago 9:30 àárọ̀ lẹ́yìn ìgbà tí àwọn èèyàn wà ní ilé ìjọsìn lọ́jọ́ Sunday ni wọ́n ya wọbẹ̀ tí wọ́n sì jí èèyàn tó tó bí 40 gbé. Nínú ọ̀rọ̀ èyí tí Reverend sọ níbẹ̀ ló ti tẹ̀wájú wípé ní àkókò tí wọ́n ń kó àwọn èèyàn lọ lójú ọ̀nà ni wọ́n ti fi èèyàn tó tó bí 15 sílẹ̀ kó máa padà bọ̀ sílé, àmọ́ èèyàn tó tó bí 25 níye ni wọ́n sì wà ní àkóló àwọn ajínigbé èyí tí wọ́n jí wọn gbé lọ. Akànṣẹ́kù bí òjò kan tẹ́lẹ̀ rí tí ò ju ọmọ ọdún 66 lọ, Moses Ọlápàdé ni ó ti kan aya rẹ̀ títí tó fi dé bèbè kú, ìyẹn Tinúkẹ́. Ìròyìn ti léde pé àwọn méjèèjì ni wọ́n jọ ní èdè àìyedè kan lórí ẹ̀rọ pélébé tí wọ́n fi ń ṣe àyípadà tẹlifíṣọ̀nù èyí tí wọ́n ń lò nínú ilé wọn. Ìròyìn tẹ̀wájú pé ilé àwọn méjèèjì níbẹ̀ ní Òkè Aró èyí tó wà ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó. Wọ́n pé Ọlápàdé ni ó ṣẹ̀dé láti ibì kan léyìí tó lọ. Ẹnìkan léyìí tí ó jẹ́ ará ilé tí wọ́n tó tẹ̀síwájú pé kí wọ́n fi orúkọ bòun láṣìírí ṣàlàyé báyìí pé Ọlápàdé dé ilé rẹ̀ lẹ́yìn ìgbà tí ó rìnrìn àjò tẹ́lẹ̀ rí, àmọ́ ó bẹ̀rẹ̀ sí ní jókòó láti bẹ̀rẹ̀ sí ní wo nǹkan kan lórí tẹlifíṣọ̀nù rẹ̀. Wọ́n pé lọ́gán ní aya rẹ̀ kọ̀ láti gbà kí ọkọ òun tẹ̀wájú nínú bí ó ti ṣe ń wo ohun tó ń wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán o. Ìròyìn tẹ̀wájú pé Ọlápàdé tó ń ti aya rẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ́mi sí omi òtó lórí ẹni tí yóò wo ibi tó wọ́n lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Ọlápàdé bá dìde níbẹ̀ lọ pé Ọlápàdé kọ aya rẹ̀ lẹ́sẹ̀ẹ́ títí títí tó fi padà ṣubú tí ó sì padà di ẹni tí ò tí ì wà láyé àbí tó wà lọ́run. Wọ́n pé arábìnrin Tìnúkẹ́ ló wà ní ẹsẹ̀ kan ayé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlápàdé lẹ́ni tí ó ń wa ọkọ̀ ńlá àjàgbé ìlójò ló jẹ́ pé ó tún kan ọ̀ṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ tó bẹ́ẹ̀ ló kọ ẹ̀ṣẹ́ ló kan aya rẹ̀ títí tó fi wà ní ẹsẹ̀ kan ayé tóun ti ẹsẹ̀ kan ọ̀run o. Ìròyìn tẹ̀wájú pé ariwo àwọn ọmọ kéékèèké tí ń bẹ ní inú ilé wọn ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé arábìnrin Tìnúkẹ́ ti ṣubú ó sì ti dákú. Wọ́n pẹ́ lọ́lọ́ báyìí iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fọwọ́ gan ni arákùnrin yìí èyí tí ó ń jẹ́ Moses Ọlápàdé lẹ́yìn tó kan aya rẹ̀ títí tó fi padà wà ní ẹsẹ̀ kan ayé tóun ti ẹsẹ̀ kan ọ̀run. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tóun ti alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, arábìnrin Fúnmiláyọ̀ Ọdúnlámì, ló jẹ́ pé ó fìdí rẹ̀ múlẹ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn yóò ṣàlàyé fún ọmọ Nàìjíríà bọ́rọ̀ ọ̀hún ti ṣe lọ. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù tọ́jọ́ orí wọn ò ju ọmọ ọdún 17 lọ tí ń gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè wa Nàìjíríà ni wọn yóò máa figagbága báyìí láìpẹ́ láì jìnnà pẹ̀lú ikọ̀ orílẹ̀-èdè Burkina Faso nínú ìdíje ti AFCON èyí tí ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìròyìn ti fi léde pé lẹ́yìn ìgbà tí ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Golden Eaglet, tí wọ́n ti nà ti South Africa Lámì 3-2 tó jẹ́ pé nínú ìsọ̀rí bí èyí tí wọ́n wà ni wọ́n yóò tún máa gbáradì ní ọjọ́ Thursday ọ̀sẹ̀ yìí láti wákò pẹ̀lú ti ikọ̀ Burkina Faso. Ìròyìn ṣàlàyé wípé akọ́nìmọ̀gbá Nduka Ugbade òun ló ti kọ́ jẹ́ kó di mímọ̀ wípé inú òun dùn púpọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglets ni wọ́n ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà lórí pápá, bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Morocco ni wọ́n ti fẹ̀yìn wọn jògiri fẹ̀yìntàn tẹ́lẹ̀. Àmọ́ lọ́lọ́ báyìí, òun gbà á ládùúrà pé ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglets ni wọ́n yóò tún fi ikọ̀ agbábọ́ọ̀lù Burkina Faso náà ọmọ àbò nínú ìdíje èyí tí ń bọ̀ lọ́nà láìpẹ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ yé má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú èyí lẹ́ẹ̀kan sí i. Ìjọba aláṣẹ Muhammadu Buhari ti ró àjọ NUPRC ní agbára tó bẹ́ẹ̀ gẹ́ láti ṣe àkóso bépo tí ṣe ń jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé-iṣẹ́ ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ti pé àwọn ṣetán láti fi ìyà jẹ iléeṣẹ́ ìfowópamọ́ kéékèèké tó bá ń ràgàbo àwọn iléeṣẹ́ ìfowópamọ́ tó wá láti òkè òkun àmọ́ tí wọ́n ní ìwé ẹ̀rí tó láti máa ṣiṣẹ́ nìṣó. Àwọn agbébọn ti ya wọ ìpínlẹ̀ Kaduna, wọ ilé ìjọsìn lọ́kọ̀lọ́mbẹ̀, jí èèyàn tó tó bí 40 gbé lọ. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Golden Eaglets tọ́jọ́ orí wọn ò ju ọmọ ọdún 17 lọ ni wọn yóò máa figagbága wákò nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú Burkina Faso. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmúwà fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló ti ń ròyìn. Títí gbà míì, ẹ sì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.